Ojúmọ́ ire mọ́ mi lónìí, ojúbà ẹni tó ṣẹ̀dá ọjọ́ o. Ìgbà òṣùpá ń rebi àti wọ̀, a ó tètè mọ̀ ojúmọ́ fẹ́ mọ́. Ojúmọ́ ire mọ́ mi lónìí, mo wá ṣèbà àkọ́dá ayé o. Òjò ìtura rọ̀ sílẹ̀ rẹpẹtẹ, ilẹ̀ tó mọ́ ojúmọ́ ire.
Ojúmọ́ ire mọ́ mi, ojúmọ́ ire mọ́ yín. Àwòdì mi re bà ó rèé rè yẹ́, wọ́n ṣe bí ẹyẹ kú, ẹyẹ ò kú o, ẹyẹ lọ máwọ̀ tuntun wá ni. Bá a bá ti ríra wa tọ́jọ́ mẹ́ta, ẹ̀kú ọjọ́ mẹ́ta la kó ń kíra ẹni. Bá a bá ríra ni ló tó àná, àní ẹ mà kú àná. Nítorí náà ni mo fi ń kí yín pé ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ ló tilẹ̀ ń pè mí pé ṣọ́mọ Yorùbá rèé gbàtọ́jú ni àbí ṣó lọ fara ní ìsinmi ni. Bẹ́ẹ̀ kọ́ o, ọmọ Yorùbá ò kú fúnra rẹ̀ ní ìsinmi, ẹ kò sì lọ gbàtọ́jú, ṣùgbọ́n ó dàbẹ́ ni pé ilẹ̀ fẹ́ pòyì díẹ̀ díẹ̀. Mo wá ní kí n lọ ṣe kí ni, kí n fẹsẹ̀ yìí dilẹ̀ mú, nítorí wípé eégún tó bá pidán mọ níwọ̀n òun ní pidán pẹ́. Bẹ́ẹ̀ ni Mojíire lètò, ètò ní Mojíire lórí ìkànnì yìí, YouTop Radio TV, internet radio tí ò gbàrà ẹnikẹ́ni dá, pẹ̀lú èmi ọmọ yín olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ohun tí ò kí ṣùgbọ́n tó milẹ̀ tìpìlẹ̀ tìpìlẹ̀. Èmi á máa wí pé ẹ ò ní tán kẹ́ ẹ tó tàn láṣẹ Olódùmarè. Mojíire o.
Sọ̀rọ̀, mo ti sọ tó ń gbé mi lọ́kàn, mo ti wí fún bí mo ṣe fẹ́. Ọ̀rọ̀ mo bẹ́lẹ̀ dá mi sọ, kò sẹ́ni lè yí padà láéláé. Ọ̀rọ̀ mo bọ́ọ̀lù sọ, àṣẹ ti kú.
Lónìí ọjọ́ 16 oṣù kọkànlá ọdún 2022, láṣẹ Olódùmarè, gbogbo ohun tá a pè ní ọwọ́ òkùnkùn láyé rẹ pátápátá, láṣẹ Olódùmarè, ọwọ́ Olódùmarè kó mú un kúrò. Gbogbo ohun tá a pè ní ọwọ́ àjòjì lórí iṣẹ́ rẹ, èyí tí ń dí ògo iṣẹ́ rẹ lọ́wọ́, láṣẹ Olódùmarè, ọwọ́ Ọlọ́run, ọwọ́ Olódùmarè kó mú wọn kúrò. Lónìí bó ti ń jáde lọ, kó o rí àánú gbà o, kó o rójú rere Ọlọ́run, kó o rójú rere ènìyàn náà pẹ̀lú, láṣẹ Olódùmarè. Ò ní tẹ́, ò ní tẹnugbó bí ọwọ̀, ojú ò ní tì ọ́. Ṣèbí Yorùbá sọ pé ojú kì í ti owó ní àwùjọ, bẹ́ẹ̀ ni ojú kì í ti iná alẹ́. Ojú ò ní tì ọ́, ò ní ṣàṣetì, ò ní làlùkí o, ò ní ṣàṣedànù. Àṣedànù tálákà ń ṣe ò ní bá wọn ṣe láṣẹ Olódùmarè. Lónìí gbogbo ibi tó fojú re sí pátápátá wàá ríre gbà níbẹ̀. Ibi tó rọ kan re sí, ire kó wọlé tọ̀ ọ́ láti bẹ̀ wá o láṣẹ Olódùmarè. Ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó ló ń súre fún yín wípé lónìí ẹ lọ kẹ́ ẹ lọ ṣe rere. Mojíire o.
Ẹ má gbàgbé ẹlẹ́dàá mi, ó di ọmú. Ẹlẹ́dàá mi, ẹ má gbàgbé.
Adébíṣọ́ má ṣe é, àgbà ọ̀lẹ ni. Bẹ́ẹ̀ ti mọ̀ wípé ibi tá a bá ń lọ ní tààràtààrà òun la fẹ́ máa fẹ́ mórílẹ̀, nítorí wípé ohun tí a bá fẹ́ ṣe ká kú ṣe ní kánkànkán ní pápápá, nítorí wípé mo mọ̀ wípé ìwọ tó wà nínú ọkọ̀ yìí o ti ń lọ bí iṣẹ́ nìyẹn. Ìwọ tó sì wà nínú ilé náà, mo mọ̀ pé o ti ń múra àti bọ́ síbi okòwò rẹ. Níbo là ń lọ lónìí? Kí ló ń tó Olódùmarè kí n fi bá ọ sọ̀rọ̀ lórí ètò Mojíire lówùrọ̀ yìí, lórí ètò yìí ní ìkànnì èyí tó jẹ́ ìkànnì alára gbàyídá tí kò tún gbàrà ẹnikẹ́ni dá yìí, YouTop Radio TV, internet radio tí ò gbàrà ẹnikẹ́ni dá. Níbo la fẹ́ yà sí lónìí? Òun ni mo pè ní wípé bónígbà bá ṣe pé gbá rẹ̀. Bàbá, bónígbà bá ṣe pé gbá rẹ̀, òun lohun tí Elédùmarè ní kí n tí wọ́n fi gbà ọ́ nímọ̀ràn, kí n bá ọ sọ̀rọ̀, kí n fi ṣe ọ níyè, kí n fi ṣe ọ létí bí mo ti ṣe ń padà sórí ètò lówùrọ̀ yìí. Mo sì fi dá yín lójú wípé kò tún ní ṣe kí ni, kò ní Kò ní falẹ̀ mọ́, ó ti tún gbéra sọ nìyẹn, yóò tún máa lọ síwájú síwájú sí ni, nítorí pé iwájú iwájú tẹ́ rí yẹn, òun lọ̀pá ẹ̀bìtì ń rí sí. Ìtẹ̀síwájú tẹ́ sì rí yẹn gangan, òun gangan òun ni ọ̀pá àṣeyọrí. Bẹ́ẹ̀ ni ohun tí mo bá sọ lówùúrọ̀ yìí ní sẹ́ẹ̀ ni mo pè ní bónígbá bá ṣe pe gbá rẹ̀. Bẹ́ẹ̀ ni bónígbá bá ṣe pe gbá rẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń bá pè é. Bẹ́ẹ̀ ni sẹ́ẹ̀, bó o bá gbọ́ mi dáadáa, jẹ́ n tútù kí n sọ kó yé ọ dáadáa wípé bónígbá bá ṣe pe gbá rẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n ò ṣe bá lò ó. Bẹ́ẹ̀ ni, má gbàgbé o wípé bí o bá ṣe gbé ara rẹ, ọwọ́ òun gan ni àwọn ènìyàn yóò fi mú ọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ipò tó o bá tò ara rẹ sí tàbí tó o tò iṣẹ́ rẹ sí, ipò yẹn gan ni àwọn ènìyàn yóò tò ọ́ sí. Nítorí náà, alára ní ń gbára ga o. Àníṣe alára ní ń gbára ga, òun ló mú kí ẹdìyẹ fẹ́ wọlé kó sì máa bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Kò yà ọ́ lẹ́nu, alára ní ń gbára ga nígbà tẹ́dìyẹ fẹ́ wọlé tó tún bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Kí ni gíga ẹdìyẹ gan-an? Ní ìgbà tí ìṣe pé ó fẹ́ wọnú àgò, ó fẹ́ wọnú ilé, ilé táwọn olówó rẹ̀ ń gbé, ó sì ń bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Yẹn sọ fún ọ wípé alára ní ń gbára ga. Bàbá, jẹ́ kí n sọ fún ọ wípé ohun tó ń rí, ìrírí tó ń rí yẹn, kì í ṣe iṣẹ́ ayé o, kì í ṣe iṣẹ́ ènìyàn, kì í ṣe iṣẹ́ òkùnkùn pàápàá. Bó nígbà bá ṣe pe gbá rẹ̀ ni, bó ti ṣe gbéra rẹ, òun náà ṣe ń gbé ọ. Ohun tó fira rẹ pè, òun náà fi ọ́ wé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ipò tó to iṣẹ́ rẹ sí, ọwọ́ òun gan ni wọ́n fi, ní ọwọ́ òun gan ni àwọn oníbàárà rẹ ni wọ́n fi mú ọ. Ṣé o gbọ́ mi? Àbó ò gbọ́? Nítorí mo fẹ́ kó o tẹ́tí sílẹ̀ láti gbọ́ mi lówùrọ̀ yìí lórí ètò Mojíire yìí. Kí lohun tó ń ṣe? Irú iṣẹ́ wo ló ń ṣe? Wò ó, mo ti rí mẹkáníìkì tó ń gba sẹ́kẹ́tìrì rí. Ọ̀ọ́, bó nípa bá ṣe pé gbá rẹ̀ ni. Bó bá dénú ọgbà mẹkáníìkì tí mò ń wí yìí, ó ní sẹ́kẹ́tìrì, ó ní receptionist gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ti ń pè é. Bó o bá gbé mọ́tò wá, wò ó, wàá lọ sọ́dọ̀ receptionist, ó lọ kọ nọ́mbà ọkọ̀ rẹ sílẹ̀, ó lọ sọ́dọ̀ receptionist, ó lọ búùkù ọkọ̀ rẹ, ó ṣàlàyé ohun tó ń ṣe ọkọ̀ rẹ, ó tọwọ́ bọ̀wé, wọ́n wá mú ìwé rẹ, wọ́n wá mú lọ sí inú mechanic workshop. Àbó ò gbọ́, wọ́n á wa ọkọ̀ rẹ wọlé, wọ́n á já ìwé receipt fún ọ. Bó o bá fẹ́ padà wá, wọ́n á sọ fún ọ pé padà lẹ́yìn wákàtí 2, padà lẹ́yìn wákàtí 1. Bó bá ṣe bí àlàyé rẹ bá ṣe ṣe rí, wọ́n á sọ fún ọ pé ṣùgbọ́n tó bá ti ń padà bọ̀ o, rí dájú pé o múwèé yìí dání. Bó o bá múwèé yìí dání ńkọ́, ó dá mi lójú pé ò lọ́kọ̀ níbí. Bàbá, wo, wọ́n á sì lọ, bó bá lọ, wọ́n á tọkọ̀ rẹ ṣe, wọ́n á yẹ̀ wò, wọ́n á wo lójú, wọ́n wò lẹ́yìn. Wo, ẹni tó tọkọ̀ rẹ ṣe gan ò ní rí. Nígbà tó bá padà dé, wàá wá lọ pẹ̀lú ìwé tó mú dání, wàá lọ bá cashier, á wá fún ọ ní bíìlì rẹ, ìyẹn iye tó san, iye tó bá kọ sójú ìwé fún ọ, ó di dandan kó o san. Nígbà tó bá san, ó ṣẹ̀ láǹfààní láti lọ sídìí ọkọ̀ rẹ, ó lọ yẹ̀ wò. Nígbà náà wàá sì rí wípé wo bẹ́ẹ̀ àwọn mẹkáníìkì kan wà, nígbà tó bá gbọ́kọ̀ dé ṣọ́ọ̀bù wọn tán, wọ́n á ti tú gbogbo ohun tó fẹ́ tú láì sọ̀rọ̀ nípa pé báyìí ni o, iye báyìí tàbí ọ̀nà báyìí àbí nǹkan báyìí ni mo fẹ́ gbà. Wọ́n á túlẹ̀ tán, wọ́n á ṣe tán, wọ́n á wá di fàǹfà, wọ́n á di fàǹfà wípé iye báyìí mo fẹ́ gbà yẹn, gbà kí lẹ ṣe, ìbísẹ̀ mélòó lẹ fi sáré, lẹ fi sọ, lẹ fi dé padà. Ọwọ́ tó fi múra rẹ, òun náà fi mú ọ. Wo bàbá, jẹ́ kí n sọ bó ti lọ síbi iṣẹ́ rẹ lónìí, má fọwọ́ hẹ̀rẹ̀hẹ̀rẹ̀ mú ara rẹ. Wò ó, kò sóhun tó ní pé kí ìwọ fún ara rẹ bọ̀dá mẹkáníìkì, kó má de táì, kó má wọ súùtù, kó tún de táì sí, kó máa wí pé ah, ń bò lẹ́ lọ, kó sọ pé mò ń lọ sọ́fíìsì ni. Tó bá dé ṣọ́ọ̀bù rẹ, wò ó, má rò pé ọmọ Yorùbá sọdùn bí òun ò bá rí wọn ò ní wí o. Èyí tí mo rí ni mo fẹ́ sọ yìí, òun mo fi pè é pé bónígbá bá ṣe pé gbá rẹ̀, òun ni wọ́n ṣe ń pè é. Jẹ́ n sáré sọ̀tàn ọkùnrin kan fún ọ ní kánmọ́kànmọ́kánmọ́. Ọkùnrin yìí iṣẹ́ gbági mọ́gi, ìyẹn gbẹ́gi lére ló ń ṣe, ìyẹn kápẹ́ńtà àbí kí ni wọ́n ń pè wọ́n, fọ́níṣọ̀. Kò ṣe òkà ọmọdé yìí. Ṣùgbọ́n bàbá yìí sọ̀rọ̀ kan fún mi, ó ní, ọmọ Yorùbá, ǹjẹ́ o mọ̀ wípé ọwọ́ tẹ́ni kálukú bá fi múra rẹ̀ ni wọ́n fi mú? Ó ní láwọn ìgbà kan sẹ́yìn ní àgbègbè tóun wà, tí eku bá ń wọlé, tí ẹnu ilẹ̀kùn wọn tí ò bá tì dáadáa, wọ́n á pè òun ní ṣọ́ọ̀bù pé bọ̀dá wá, wọ́n bá mi fi igi sí.
Sẹ́nu ọ̀nà yìí pé kó má bàa wọlé mọ́, òun á sáré lọ, òun á bá wọn ṣe pápápá. Òun lérò pé òun ṣe ra òun ní àǹfààní ni, tàbí òun ń polongo ọjà tàbí polówó ọjà òun. Nígbà tí àga wọn bá yẹ̀gẹ̀rẹ̀ tó ti ń mì jẹ̀gẹ̀jẹ̀gẹ̀, wọ́n wá sí ṣọ́ọ̀bù wọn ní pé bàbá, wọ́n bá mi gbá àga yìí papọ̀ kó má bàa ṣubú. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni bàbá yìí ń ṣe. Ṣùgbọ́n lọ́jọ́ kan, àwọn tó ń ṣiṣẹ́ yìí fún, àwọn tó ń ṣiṣẹ́ paṣípáṣí yìí fún, wọ́n wá fẹ́ ṣàga tuntun. Ǹjẹ́ o mọ̀ wípé wọ́n fi bọ̀dá onígbági mọ́gi yìí sílẹ̀? Bọ̀dá tí ń bá wọn kan, tí ń bá wọn to, tí ń bá wọn kan àga tó ti ń yí yẹ̀gẹ̀yẹ́gẹ́, wọ́n fi sílẹ̀, wọ́n fi ṣọ́ọ̀bù rẹ̀ sílẹ̀, wọ́n lọ sókèrè réré, wọ́n lọ ṣàga tuntun, wọ́n ṣe bẹ́ẹ̀dì tuntun, wọ́n sì kó wá sínú ilé, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sá fún wọn. Bàbá yẹn wá wò pé kì í ṣẹ̀bi yín. Ìdí ni wípé bí mo ṣe pera mi, èmi ni mo ti jẹ́ kẹ́ ẹ rò wípé iṣẹ́ paṣípáṣí ni mò ń ṣe. Ìdí nìyí tó fi jẹ́ pé nígbà tẹ́ ẹ fẹ́ ṣàga tuntun, ẹ kúkú wá sọ́dọ̀ mi. Bó ní gbá bá ṣe pé gbá rẹ̀ ni ó ṣe bá pé. Bàbá yìí wá jẹ́ kó dímọ̀ fún mi wípé ǹjẹ́ o mọ̀ wípé láti ìgbà náà bí àga yín bá fẹ́ ṣubú, bẹ́ẹ̀ bá pè mí tàbí ẹ pe ọmọọṣẹ́ mi, wọ́n ó sọ fún yín wípé má bínú o, èmi kì í bá wọn ṣiṣẹ́ gbági, iṣẹ́ rìpíà mọ́, mi ń bá wọn ṣiṣẹ́ bá mi kàn pọ̀ mọ́, iṣẹ́ àga tuntun, iṣẹ́ bẹ́ẹ̀dì tuntun lèmi náà kúkú ń ṣe. Ó wá sì wípé láti ìgbà náà kò sẹ́ni tó fi iṣẹ́ burúkú lọ̀ wọ́n mọ́, nítorí wípé bóní bá ṣe pé gbá rẹ̀ òun ló fi bá pè é. Ǹjẹ́ àlàyé mi yé ọ bàbá? Bó ti ń lọ síbi okòwò rẹ lónìí, báwo ni ìwọ náà ṣe ń múra lọ bí iṣẹ́? Ìwọ náà torí pé o jágbẹ̀, ìyẹn ò ní kó wá sọ́ra rẹ dìdàkudà. Torí pé o jẹ́ mẹkáníìkì, ìyẹn ò ní kó wá sọ́ra rẹ di wèrè sójú pópó. O fẹ́ jáde kúrò ní lówùúrọ̀, aṣọ mẹkáníìkì yìí náà, èyí tó ti dúdú họ́họ́ yìí ni wàá wọ̀ jáde. Ìgbà wo ni wọ́n ní kó ọmọ rógà? Bàbá, bó ní gbá bá ṣe pé gbá rẹ̀ ni wọ́n ó ṣe bá pè é. Ẹ wò ó, ọmọ Yorùbá ní, ọmọ Yorùbá ń sọ fún yín pé ẹ kò síṣẹ́ tó lè máa ṣe, o lè fi pákéjì fi kún iṣẹ́ rẹ. Ó lónìí, ohun tó ní kí n sọ fún ọ rèé o, wípé fi pákéjì fi kún iṣẹ́ rẹ. Kò síṣẹ́ tó ń ṣe láyé tó lè pákéjì rẹ̀. Iṣẹ́ tiẹ̀ náà lè wọjà àgbáyé. Ṣo mo tí mo pè lọ́jà àgbáyé? Tó wá di lọ́la, wọ́n ṣàlàyé ọjà àgbáyé fún ọ. Iṣẹ́ tiẹ̀ náà lè wọjà àgbáyé bàbá. O lè gbé iṣẹ́ rẹ sórí íńtánẹ̀tì lóhun tí mò ń sọ. Íńtánẹ̀tì òun lọjà àgbáyé. Báwo lo ṣe ń gbéra rẹ? Báwo lo ṣe ń gbéṣẹ́ rẹ? Wò ó, bó nígbà bá pe gbá rẹ̀ láyìíká rà ńkọ́, wọ́n á fi ba kólẹ̀. Ṣùgbọ́n kó jẹ́ igbá tó ti fọ́, wọ́n á ti pé igbá yìí, òun ni mo fi ń jẹkà. Kò sẹ́nikẹ́ni tí ó bá ọ fi igbá tó fi ń jẹkà tí ó fi bá ọ máa fi kólẹ̀. Bó nígbà bá ṣe pé gbá rẹ̀, òun náà ṣe bá pé o. Mo sọ yìí, mo dúró ná lówùúrọ̀ yìí o. Mo jíire lètò lórí ìkànnì UTop Radio TV pẹ̀lú èmi ọmọ yín olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá adórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́. A ó tún máa fi pàdé sí òwúrọ̀ ọ̀la o, láṣẹ Olódùmarè. Ṣùgbọ́n má gbàgbé ohun tí mo bá ọ sọ lówùúrọ̀ yìí wípé má fi ọwọ́ hẹ̀rẹ̀hẹ̀rẹ̀ fi mú iṣẹ́ rẹ. Bó o bá ṣe pe iṣẹ́ rẹ, bó o bá ṣe gbé ara rẹ sí, bẹ́ẹ̀ ni ó ṣe gbé ọ o. Tó bá sọ wípé ẹni yẹpẹrẹ ni ọ́, wọ́n á fi ọ́ wọ́lẹ̀. Ṣùgbọ́n tó bá sọ wípé ẹni iyì ni ọ́, àti pé iṣẹ́ ọwọ́ rẹ yìí ó dá ọ lójú tàdá, wò ó, kò ní sẹ́ni tí ó fi ìlọ̀kulọ̀ tí ó fi lọ̀ ọ́. Ọ̀rọ̀ mọ̀ràn ni o. Mo sọ yìí, mo dúró ná, ká sì pàdé sòwúrọ̀ ọ̀la. Tó bá lóhùn kan tó fẹ́ bá ọmọ Yorùbá sọ, wò ó, ó lè pè mí sórí aago mi 09157564995. Ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, mo sọ yìí, mo dúró. Bó sì jórí ìkànnì abẹ́yẹfò mi ní @AdéỌmọYorùbá, òun ní ìkànnì abẹ́yẹfò Twitter. Bó sì jẹ́ Instagram ló ti fẹ́ bá mi sọ̀rọ̀, ó lè bá mi sọ̀rọ̀, excellent_àjórúkọ bí òyìnbó, òun ní Instagram mi. Ó lè pè mí ká jọ sọ̀rọ̀ fún ìpolówó ọjà, fún atukọ̀ ayẹyẹ, gbogbo ẹ̀ pátápátá là ń ṣe. Bó sì jẹ́ iṣẹ́ píríǹtì yìí náà ni iṣẹ́ tí mo yàn láàyò. Ṣùgbọ́n mi ì ṣe discount o, torí pé mo mọ̀ wípé wọn ò ní ṣiṣẹ́ tí ò ṣe kí ni, iṣẹ́ tí ò ní jọjú, wọn ò ní ṣe fún ọ. Mo sọ yìí, mo dúró náà o. Elédùmarè, mo kí ọ o, ẹ kú òwúrọ̀.